Là mí nímọ̀ràn o. Ṣé wọ́n lè jẹ́ pé ìmùlẹ̀ àti kékeré ló fa ìdààmú sínú ayé mi àti ọkùnrin tá a jọ múlẹ̀? Àǹtí Ṣeun, nígbà tá a wà ní secondary school, èmi àti senior boy wa jọ ń fẹ́ra wa. Ó wá dijọ́ kan, ó ní ká lọ múlẹ̀ pé àní fẹ́ra wa lẹ̀. Torí pé ó fẹ́ gba ìbálẹ̀ mi nígbà yẹn mo wà lẹ́sẹ̀ 2, òun wà lẹ́sẹ̀ 3. A lọ ọ̀dọ̀ bàbá kan, wọ́n fún wa lóbì, wọ́n ní ká jọ kún jẹ, a jọ kún jẹ. Wọ́n fi blade tẹ̀, ó ní kó fi blade tẹ̀ mí lọ́wọ́, a fi tọ́ tiẹ̀ náà, a jọ lá ẹ̀jẹ̀ ara wa. A ṣáà ṣe nǹkan tó pọ̀ tí bàbá yìí ṣe fún wa lọ́dún náà lọ. Wọ́n dẹ̀ gba 700 lọ́wọ́ wa lọ́dún náà lọ. Àǹtí Ṣeun. Nígbà tí bọ̀bọ́ yìí wọ school, ó gba ibẹ̀, ó travel out. A ríra wa mọ́, èmi náà ò rí mọ́. Wọ́n wá lọ lé wọn, mo wá káàkiri àrà, àgbójú kò ń bẹ̀. Àǹtí Ṣeun, dèní mi ò tí ì bímọ. Dèní ọmọkùnrin ò tí ì bímọ. Wọ́n náà fi lá ká fẹ́ra wa, ká tó bímọ. Ẹ wá jẹ́ wá sọ nǹkan tó wá burú tó wá wà níbẹ̀ fún yín. Ṣé ẹ mọ̀ wípé ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi ni bọ̀bọ́ yìí padà fẹ́? Kò yé yín. Ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi tó jẹ́ pé mọ́mì mi ló tọ́ tó fi dàgbà, òun ni bọ̀bọ́ yìí padà fẹ́. Àti bọ̀bọ́ yìí àtèmi àti gbogbo wa jọ dàgbà síbi kankan náà ni. Ó fọdún kan senior mi ní school. Kò sí sọ fún èèyàn pé à ń fẹ́ra wa, à sọ anybody. Àmọ́ nígbà tí ó gbogbo ẹ lọ tán, ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi tó kò ló tọ́, ọmọ mọ́mì mi ló tọ́, òun ni ọkùnrin yìí fẹ́. Wọ́n nígbà tó pàdé ara wọn nílùú òyìnbó, ó wò pé, "Ah, àbúrò lágbájá ni ẹ́," pé ìjọ dọ̀rẹ́ nìyẹn, àti ibẹ̀ lọ wọ́n fẹ́ra wọn. Èmi ò rí bí ẹ̀ṣẹ̀, but kì í ṣe ọmọ ìyá mi, kì í ṣe ọmọ bàbá mi. Àmọ́ Àǹtí Ṣeun, tí mo yé bá yín sọ̀rọ̀ yìí, sí nǹkan tá àti mi ò bímọ, bẹ́ẹ̀ lòun náà ò bímọ. Wọ́n náà fi lá ká fẹ́ra wa padà. Ẹ sọ fún àwọn ọmọ yín kó má mulẹ̀ o. Lọ́jọ́ ọmọ kékeré bá mulẹ̀ ló máa ń mọ̀ o. Lọ́jọ́ tó bá máa dàgbà kò ní mọ̀ o. Àní kó sófin ayé o.